Ṣe rí, nígbà tí mo kọ́kọ́ wo fọ́nrán yẹn, ó lù mí tàjù. Mo wò pé bẹ́ẹ̀ bá ti pẹ́ nílé, àmọ̀mọ́ bú alájọbí gẹ́gẹ́ bí òwe àwọn bàbá wa. Ìran wọn náà ní mọ́ lagídí, nítorí bó ṣe ń lagídí ń bẹ̀ yẹn náà, ìran wọn náà ní mọ́ ń lagídí. Agídí sárí náà ni ọmọkùnrin ajẹ́ tiwọn, aṣàgbàgbà náà lọmọkùnrin èṣù lọ́dọ̀ tiwọn. Kẹ́ tó rí, bí ẹ bá ń gbọ́ èdè wọn gan ní sísọ èdè, ẹ rí i pé tagídí tagídí náà ni. So a fi agídí yẹn a fi dá wọn ni. So gbogbo bó ṣe ń lo agídí ní orí fọ́nrán yẹn mi ò kò jẹ́ nǹkan tó jẹ́ kàyéfì fún mi Tàbí tuntun.
tàbí tuntun.
Àmọ́ eléyìí tí mo wò ń bẹ̀, tí mo dẹ̀ rí pé ó yẹ kí.